Ẹ̀yin tí Ìrèmídé, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ̀yin tèmi àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́. Èmi ọmọ yín náà ní Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, kò dẹ̀ lè yí padà láíláí. Ìrèmídé Aláríyá. Ẹ mọ̀ pé èmi máa ń rìn kiri fún yín lórí YouTube yìí ni, mi ò ní iṣẹ́ méjì ju kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí láti fún ẹ̀yin tèmi ní latest latest, láti jẹ́ kí ẹ mọ movie tó ṣẹ̀ṣẹ̀ jáde. Like, movie tó bá ṣẹ̀ṣẹ̀ jáde báyìí lẹ́ni, orí Ìrèmídé Aláríyá lẹ máa ti kọ́kọ́ rí pé, like, ló máa ti review ẹ̀ fún yín pé no, movie báyìí ti jáde. So guys, èwo mo tún mú wá fún yín lénìí? 14th to Remember. Wow. Ó sound somehow, guys. 14th to Remember. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí 14th to Remember wò? Orí Àpáta TV lẹ máa ti rí wò. Àwọn wo ló wá kópa níbẹ̀? Moyinú Olúwa Evans àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ lọ wo 14 to Remember. Like, meaning 14 to Remember ẹ ni pé bí nǹkan kan ṣẹlẹ̀ lọ́dì 14 yẹn, like, tí yóò lè gbàgbé. So that's the meaning. So ẹ̀yin tèmi, ẹ lọ wo 14 to Remember lórí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, kẹ́yìn náà lè rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta. Ẹ mọ̀ pé mi ò kí ń sọ movie, ẹ tí mo bá yẹn ṣe ń bì báyìí. Ẹ mọ̀ pé àwọn ò ń sọ movie, àwa kọ́ máa ní fẹ́ gbà yín lákòókò púpọ̀ rárá. A máa fún yín ní hint ni. Like, a máa recommend movie fún yín. Kẹ́yìn náà lè kẹ́ jókòó, kẹ́ farabalẹ̀, kẹ́ rárá gbé popcorn yín sẹ́gbẹ̀ẹ́. Kẹ́ rárá máa wò ó lẹ́sọ̀lẹ́sọ̀ láìsí stress kankan rárá. So guys, go and watch 14th to Remember lórí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní ìfẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ méjì mẹ́ta yín bá rí kan bẹ̀, ẹ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lè tẹ̀ ń wo fídíò mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn, 'cause tí ó bá sẹ́yìn kò lè sí èmi o. Tí ó bá sí subscribe button, tẹ́ bá tẹ subscribe yẹn, kò sí nǹkan kan, kò sí nǹkan tó ń jẹ́ Ìrèmídé Aláríyá o. Like, kẹ́ ẹ túbọ̀ máa encourage mi, 'cause tí ó bá sí ẹ̀yin kò lè sí èmi. Tẹ́ bá fún mi ní, like, tẹ́ ẹ push mi, kò síbi tí mò ń lọ o. Olúwa ẹ̀ kàn máa wà lójú kan ni. So a ní wà lójú kan lágbára Ọlọ́run. So guys, ẹ tẹ subscribe button yẹn fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin mummy mi, daddy mi, àbúrò mi, everybody, ẹ pull up for me, please, ẹ jọ̀ọ́. So guys, mo ṣe máa ń gbàládùra fún yín pé ibi tẹ́tí mú tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, ojú tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it.